Ìyá rẹ̀ ni o, ìyá rẹ̀ ni. Ìyá rẹ̀ ni o, ìyá rẹ̀ ni. Abiyamọ tó mọ iyì ọmọ, ìyá rẹ̀ ni. Ìyá rẹ̀ ni o, ìyá rẹ̀ ni. Ìyá rẹ̀ ni o, ìyá rẹ̀ ni. Tinúadé tó mọ iyì ọmọ, ìyá rẹ̀ ni.
Àgbẹ̀kú mo ṣe dárò, àgbẹ̀ àlùkò kú mo ṣe dárò, osùn lékelèké kú mo ṣe dárò ẹfun. Ó pọ́dún 7 tí Tinúadé ti filẹ̀ ṣaṣọbora, ilẹ̀ ọ̀kẹ́rẹ́ àbọ̀kọ́yẹrí ó kárẹ̀ ó tún mẹ́ni rẹ lọ. Bó ṣe pé kún gbẹ bọ́ ọ̀bọ fi gúnúgún fi ṣe ìṣẹ̀lẹ̀ ẹ̀bọ, bó ṣe páàlì mú tún ń gbè tutù. Àbámọ́ràn gidi gba bẹ́ẹ̀ fi ṣohun ètùtù. Dickness Cecilia Tinúadé Ògúnlẹ̀yẹ ó di gbére. Ó dá àrìnà kó ó dojú àlá o, ó di bẹ́ẹ̀ ní máa ń jọ ni. Ó di bẹ́yàn máa ń jọ èèyàn. Ìyẹ̀yẹ́ ò gbọ́rùn sọ̀rùn rè gbọ́rùn jẹ wọ́n bá ń jẹ. Ọgbẹ́ ńlá ló dá sọ́kàn alọ́jọ́ tẹ́ni rẹ lọ. Gbogbo ẹbí Àjàyí pátápátá ẹkú léde, ẹkú arábẹ́ ìrakú ọmọọba Ọ̀gọ̀jì tó lọ. Ìyèyé o, ìyèyé ò gbọ́ ọ̀run sọ̀run re. Ilẹ̀ ọ̀kẹ́rẹ́ àbọ̀kọ́yẹ yóò kárẹ̀ tó gbé yèyé mi bó ti mọ́ ń gbé wọn mi bí kàlùkàlù. Èdùmàrè jọ abẹ̀bẹ̀ dákunjẹ́ kọjọ́ jìnnà síra wọn. Gbogbo ẹbí Àjàyí pátápátá ń ṣe dàrò yèyé tó bí wọn lọ́mọ. Wọ́n ní báwọn ò jẹ́ yèyé ò ní jẹ. Wọ́n ní báwọn ò mu ó dájú yèyé ò ní mu. Bí wọn ò sùn ó dìgbọ́n ikó yèyé ò ní fojú kanrun. Ẹni rẹ ní kó àlìmútù mú lọ fún wa, ó darí nà kó ó dojú àlá ó di péré. Nickness Cecilia Tinúadé o, àyà Ògúnlẹ̀yẹ. Ikú ló sọ ọ́ dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ o. Ikú ló sọ ọ́ dàgùtàn jẹmọ̀jẹmọ̀. Ikú pa bírí abírí kú. Ikú pa bírí abírí rọ̀rùn alákejì. Ìyá rẹ̀ níyà àdàwà pẹ̀rẹ̀rẹ̀rẹ̀ láwùjọ àwọn obìnrin ni. Bó bá jẹ́ tẹwà ní Cecilia, ó rẹwà lọ́mọ obìnrin, ẹwà rẹ̀ kọjá sísọ, ẹwà rẹ̀ bù háyà. Tinúadé lọmọ wọn ní ilé Èkìtì. Èkìtì kété o, olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ aṣẹ́wìrì lẹ́lẹ̀, ọmọ olódòdó rẹ̀ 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 lẹ́yìn ọgbà. Ọmọ oníṣòpọ̀, ọmọ olókè agùnmọ́tàdí, ọmọ agẹṣin wọ́n wọ́n gbogbo. Wọn dédé wo. Prophet Adémilólú Àjàyí ti CAC arúgbó ọjọ́ ló pé wá. Ó ṣe léde lẹ́yìn rẹ̀. Adémilólú Àjàyí ló pé wá ó mọ̀ yìí yeye tó bí lọ́mọ. Àjàyí ògidì olú oníkànga jípọ̀ òbomi òṣùrù wẹ́dà. Ẹni Àjàyí gbàgbàgbà tí ò lè gbà tán igúnnugún ní kó sírú wọn lágbádá. Ẹkùn bàbá ọdẹ ẹkùn pàkóró wọlé. Adémilólú o. Ṣóhun ló pé kì ọ́ ló pé kì ọ́ gẹ́gẹ́gẹ́ ọmọ yìí yeye tó bí ń lọ́mọ. Tósìn Àjàyí gan ṣe ẹlẹ́dẹ̀ lẹ́yìn yeye tó bí ń lọ́mọ. Tóbi ló bá Àjàyí pé kì ọ́ bí ológun ẹrú o. Tinúadé Àjàyí pé kì ọ́ bí oníwọ̀fà ọgbọ̀n. Kọ́láwọlé dàda pé kì ọ́ délé bàbá tó bí ọlọ́mọ ni ó pé ń pọ́n lé o. Ó pé kì ọ́ gẹ́gẹ́, ó pé kì ọ́ gẹ́gẹ́. Ẹ máa gbóhùn ẹnu mi òyìnbó akéwì ní agbẹ̀dù ọ̀rọ̀. Àmọ̀ràn mi rèé fún gbogbo òbí tó kù láyé, ẹjẹ́ ṣe rere ká tó lọ bíi ti èyí Tinúadé. Ẹni rere ní Tinúadé Sùngbàjẹ́ oògùn òkè alẹ́lẹ́ omi. Èmi lògùn tó ìbò Benedict Oyèbọ́lá Olútọ́lá.